Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa nílé lóko lọ́nà lẹ́yìn odi wípé ọ̀dẹ̀ òdùn bí àjíǹde ara yóò máa jẹ́ fún wa o. Etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Bákan náà ẹ wà ní rogbé sọnù bí ó ṣe bí ọmọ. Gbogbo ọmọ Yorùbá, ó ti dogun, ó ti dìjà, kódà ó ti di kónílé filélẹ̀, kò ṣe pé kónílé gbélé mọ́ o. Ó ti di kónílé filélẹ̀. Nílùú bó nìyẹn? Ní ìpínlẹ̀ Ọ̀fà. Ìyẹ̀rú Ọ̀kín Ọlọ́fà Àmọ̀jà Ọ̀làlọ́mí ọmọ Abíṣujókọ, ìjà kan ìjà kan tí wọ́n jà lọ́fà lọ́jọ́sí, ó ṣojú ebè, ó ṣojú kóró. Ṣẹ̀wárí ìjà tó jà lọ́fà lọ́jọ́sí, wọ́n ti bẹ̀rẹ̀ ìjà yẹn sí. Ibi tí mò ń lọ gangan nìyẹn. Ṣẹ́rí oríkì tó wà nínú ti Ọ̀fà pé ìjà now ṣe fẹ́ gbọ́. Yánpọnyánrin ti bẹ́ sílẹ̀ ní ìlú Ọ̀fà. Débi dé pé ìjà tí wọ́n jà lọ́fà lọ, èyí tó ṣojú ebè tó ṣojú kóró yẹn kò ṣojú ebè àti kóró mọ́, ó ti ṣojú Fúlàní àti àwọn Yorùbá. Nítorí wípé àwọn Fúlàní, mo fẹ́ lè sọ pé wọ́n ti kógun wọ ilẹ̀ Ọ̀fà. Débi débi wàhálà ẹ ti wá pọ̀, àwọn ìlú ti pariwo, wọ́n ti mú gbé ta wípé ẹ jọ̀wọ́ o, ẹ gbà wá. Fúlàní ti fẹ́ hàn wá léèmọ̀. Fúlàní ti hàn wá léèmọ̀ ni, kò ṣe pé ó ti fẹ́. Wọ́n ní Fúlàní ti hàn wá léèmọ̀, ẹ dákun ẹ gbà wá. Ṣèbí à ń pariwo tẹ́lẹ̀ pé ẹ máa lahùn síta. Yorùbá sọ pé ọwọ́ tó bá dùnyàn, èyí ètì bá bí aṣọ. Now, wọ́n ti wá pariwo síta, eré ni wọ́n pè é. Wọ́n mọ̀ pé it's not a child play, kì í ṣeré ọmọdé rárá. Àwọn Fúlàní ẹ̀ wọ́n wá sí é, kì í mọ̀ sí é. Ìgbà tó ti wá di, ó ti di gòbé báyìí, òun ló wá jẹ́ kí wọ́n mú igbe ta síta wípé ẹ jọ̀wọ́ ṣé wàá rí láti Ọ̀fà títí dé Ìlọrin, gbogbo ẹ̀ ogun ti ń wọ̀ bẹ̀. Ara ń tà dẹ̀ ń pa ní irúwó nìyẹn o. Wípé Yorùbá ẹ jí lójú oorun. Gbogbo ọ̀nà tó gbẹnu bodè wọlé, ẹ rí i pé ẹ jẹ́ kó tight, security bẹ́ẹ̀ tight. Akékèké ayányányán pé ọmọ Yorùbá, ẹ má jẹ́ kó gún tẹ̀yìn wọ̀ bí lẹ́nu, ẹ má jẹ́ kó gún tẹ̀yìn wọlé. Now, àwọn Ọ̀fà mọ́ Ìlọrin, wọn ò rí kankan fà mọ́ báyìí o, nítorí àwọn Fúlàní ti ń fà wọ́n bọ́ta. Bẹ́ẹ̀ ni àwọn Fúlàní wọ́n ti fi gbogbo ohun tán ní láti fi fà wọ́n bọ́ta. Mo sọ fún yín pé Fúlàní fẹ́ gbalẹ̀ Yorùbá níṣẹ́. Wọ́n dìídì mí ní Yorùbá, wọ́n fẹ́ gbalẹ̀ wa mọ́ wa lọ́wọ́ ni. Ara ẹ̀kan tún rèé. Bákan náà, a dẹ̀ ń pariwo fún àwọn Kwara náà pé ẹ kíyèsára, ìṣọwọ́ ṣe yín pẹ̀lú Fúlàní, ìṣọwọ́ bẹ́ẹ̀ ṣe fàyè gba Fúlàní délẹ̀délẹ̀ débi-débi pé àyè tí wàá gba tápà wọn ti kọ́lé ègúnnu. Ìṣọwọ́ tẹ̀ ṣe fàyè gbà wọ́n yìí, ó ń bọ̀ wá páyín lára. Wọn ò dáhùn. Ṣé ẹ mọ̀ pé bá a ṣe ń sọ sí tọ̀tún bẹ́ẹ̀ ló ń gba tòsì jáde, tó túmọ̀ sí pé wọ́n ò kọ́ bí ara sí. Now ó ti wá di ike àyà fún wọn báyìí, nítorí Fúlàní ti ṣe tán, kò tẹ́ pé wọ́n ti ṣe tán, wọ́n ti ń kógun jà wọ́n. Fúlàní ti gbalẹ̀ wọn, Fúlàní ti sọ wọ́n di aláìnílé lórí mọ́. Gbogbo ọmọ Ọ̀fà mọ́ Ìlọrin, hey, hey, ogun ti dé. Ọmọ Yorùbá, à ń sọ pé kẹ́ ẹ dira o, ìwọ má dira o, ikú kò máa pa ẹ́ dànù, má dira. Níbi tí àwọn Fúlàní fojú wọn tó fojú wọn hàn màbódé, àwọn ọmọ Ọ̀fà wọ́n ti mú igbe ta, wọ́n ti mú igbe ba pé hey, ká wà láláì lólórí gan, ó fẹ́ sàn ju àwa wà tá a tún ní gómìnà tí gómìnà ò lè ṣe nǹkan kan. Tó túmọ̀ sí pé tí gómìnà ò lè kojú àwọn Fúlàní. Ẹ wo, àwọn ọmọ Ọ̀fà ti ń jáde, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kígbe banú pé Fúlàní ti hàn wọ́n ní èèmọ̀ ní ilẹ̀ bàbá wọn. Torí ìgbà tá à ń pariwo níṣe ni à ń sọ. Láwọn tí wàá ń pariwo pé káwọn má tẹ̀ kúkú ní chief imam gan, ó fẹ́ better. Nítorí wọ́n ti discover ibi tí problem wọn wà, wípé true ẹ̀sìn ni àwọn Fúlàní fi ń kógun jà wọ́n. Wọ́n ti rí i pé through ọ̀nà ẹ̀sìn ni wọ́n fi ń fi Ogun jà wọ́n lógún ṣe ń wọlé sí wọn lára. Ẹ wo àṣírí ti tú báyìí now. Hey, àti Imam Ọ̀fà, Chief Imam Ọ̀fà àti gómìnà Kwara, ẹ tètè wá nǹkan ṣe sí i nítorí pé ó ti dogun, ó ti lẹ́tìkẹ́. Ẹ wo, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn jọ, ẹ jẹ́ gbọ́n tí àwọn èèyàn sọ. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé mi. Ó ní láti ọdún tí Fúlàní tí ń ṣọṣẹ́ ní ìpínlẹ̀ Kwara, ńṣe ni àwọn Ọ̀fà, àwọn àáfàá àti ṣéwù, wọ́n ní wọn ò rí nǹkan kan sọ sí i, wọn ò sọ̀rọ̀ lé aburú tí àwọn Fúlàní ṣe, àbí ṣé nítorí pé wọ́n jẹ́ Mùsùlùmí? Ọmọ ìyá wọn ní Fúlàní jẹ́ ní ìpínlẹ̀ Kwara. Ẹ gbọ́, hey, irú ọmọ ìyá orí ibú wo nìyẹn? Ní kó mọ̀ pa wá jayé, ní kó máa pa wá ká má lè sọ̀rọ̀. Ẹ jẹ́ a tún gbọ́ àtẹ̀jíṣẹ́ ẹlòmíràn. Àwọn ọba yẹn ti ta gbogbo wa tán fún àwọn Fúlàní nítorí owó. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yé mi o. Ó ní àní àwọn Fúlàní wọ̀nyí, wọ́n máa padà gbadé lórí gbogbo wọn ní last last, tàbí kí wọ́n máa jẹ gàba lé àwọn wèrè lórí nítorí pé wọ́n ti tara wọn, nítorí wọ́n ti tara wọn lọ́pọ̀ fún àwọn ará bíi. Bẹ́ẹ̀ nìkan ni àwọn olórí burúkú, àwọn alátẹnujẹ ọmọ àlè tí wọ́n fi jẹ́ ọba tó jẹ́ wípé wọn ò lè ṣe ohun tó tọ́ nítorí wípé wọ́n jẹ́ ẹlẹ́sìn kan náà. Bẹ́ẹ̀ nìkan ni Islam àti Kùránì ló lè ṣe é fún wọn. Ẹjọ́ láago mélòó? Islam àti Kùránì, Islam àti Kùránì síbẹ̀, hey, ó ti ń pọ̀ jù o. Ẹ wo, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn ènìyàn, ẹ jẹ́ á tún gbọ́n tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ ni àwọn ní àwọn àgbààgbà gidi ti tán lórílẹ̀, àṣà àwọn pàǹdà ló wá kù ní. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ ẹlòmíràn. Ìmí ni tó bá ṣe ènìyàn lásán ni gbogbo àwọn àáfàá máa ti sọ pé àwọn alágbára, ṣùgbọ́n sìn ó ti wá jẹ́ ara wọn sára wọn, ẹlẹ́sìn wọn. Wọ́n ní wọn ò rí nǹkan sọ. Bákan náà ẹ̀yin Ìwó, Yorùbá sọ pé ikú tó pọ̀jù gbà ẹni, òwe ló ń pa fún ni o. Bẹ́ẹ̀ ni Olúwo of Ìwó, ká lè tètè mọ̀ pé àwọn Fúlàní tó ṣọṣẹ́ fún wọn ní Kwara yìí, wọ́n ń bọ̀ ní Ìwó. Ẹ wọ ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ bá mi bo ẹbọ ẹbọ kó lọ fà. Ẹ̀yin ò mọ̀ pé ìfẹ́ ta fẹ́ díẹ̀ kò dénú bí kò ṣe pé ká pa jẹ, ká fi ṣàsùn lọ́wọ́ dé. Ẹ bá mi bó kó lọ fà. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀jọ̀. Ẹ jẹ́ yàwó yẹ lọ́tì lọ́sìn pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. La fi sọ pé a máa bẹ ọ bí ẹni bẹ ṣe àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà o. Gbogbo ẹni tó wá láòní dé, òun máa láòní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè. Ó dàbọ̀.